Jẹjẹrẹ tó ń pè ní cancer, ẹnì kankan wa a ní mọ̀ o. So ìdí èyí la fi pè wá ní àárọ̀ yìí. Máa pe aṣojú Sterling Bank, Ifunanya, kó wá bá wa sọ díẹ̀ nínú nǹkan tí àwọn ń ṣe lénìí pẹ̀lú wa. Bàbá yìí sọ ní Gẹ̀ẹ́sì, ibi tó bá kù díẹ̀ sí, à á ṣe àyàn ògbufọ̀ ẹ̀ kó lè yé wa tónítóní. Lẹ́ẹ̀kan sí, mo kí yín, ẹ káàárọ̀ o, ẹ káàbọ̀.
Good morning. It's our pleasure to be here. One Woman. What we do at Sterling Bank One Woman is we try to empower women. We try to find out what are the issues that bother women. We know there are issues concerning finances, money, managing your homes, but we are also interested in your health as women. That's why we have partnered with the QSC Foundation under Her Royal Majesty Olori Sekinat Elegushi to reach out to you women with our partners too. We'll be having them come forward to speak to you, to sensitize you on cancer, the reality of cancer. This is the month of October. Month of October usually is the Cancer Awareness Month, where women, men are being sensitized. You understand how to even check yourself without even going to the hospital. Because what is the major factor that kills a lot of women in cancer is late detection. So a lot of women go about with cancer and they do not know they have cancer till it gets to the last stage, and then they say, oh, they can't help her, and she dies. But that will never be our case. So we're here to help you, to sensitize you, and to do the screening. Like I said, for further inquiries or any other questions afterwards, we are still available. Thank you very much.
Wọ́n ní ní báǹkì àwọn ní ìjókòó pé ní ìjókòó kan ní One Woman. One Woman yẹn, àwọn máa ń mójútó nǹkan tó jẹ obìnrin ní ọkàn. Ìdá ọ̀rọ̀ ajé ni, ìdá ọ̀rọ̀ owó ni, ìdá ìtọ́jú ilé ni, ìtọ́jú ọkọ ni, ìtọ́jú ọmọ ni. Ṣùgbọ́n torí pé àwọn mọ̀ pé àwọn lè bá sọ̀rọ̀ owó, ká má sọ̀rọ̀ pa ilé gbé ọ̀rọ̀ cancer yìí náà, àti gbé wá kí ẹ lè mọ nǹkan tí ó wà níbẹ̀. Àwọn dókítà ti wà ní tòsí sìn, wọ́n á bá a sọ̀rọ̀ níṣẹ́jú díẹ̀ lórí àwọn nǹkan tí ó yẹ ká mọ̀. Lẹ́yìn ìgbà yẹn, a dẹ̀ bẹ̀rẹ̀ ètò àyẹ̀wò yẹn. Ẹ ṣé púpọ̀, dókítà.
Thank you very much, Mr. Temitope. Good morning, oh, good morning, everyone. I think Ms. Ifunanya of Sterling Bank has already talked about cancer and why we are here today. So I will also explain a little more the reason why we are here today.
So ẹ káàárọ̀ ẹ̀yin ènìyàn wa, ẹ káàárọ̀ nílé. So mo máa ṣe àyàn ògbufọ̀ fún Dr. Oge. Nurse Fẹ́mi lórúkọ mi. A fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ìkíyèsára nípa cancer, àrùn ẹ̀jẹ̀
Okay.
jẹjẹrẹ, yes.
Okay, so we are from the Lakeshore Outreach Group, and today we are here to mark Cancer Month, Breast Cancer Month specifically, which is why I'm wearing pink.
So àti Lakeshore Cancer Center láti wá. Oṣù cancer lélẹ̀, ìkíyèsára cancer, oṣù cancer la wà yìí. Òun ni wọ́n ṣe wọ aṣọ yìí, colour yìí. Ṣé ti rí i? Ó túmọ̀ sí bí colour cancer, kì í ṣe colour cancer pàṣẹ ò bọ̀. Báyìí ni wọ́n ṣe fi ń ṣe bọ́ọ̀nù máa ṣe ìkíyèsára ẹ̀, colour ẹ̀.
And the reason we are here today is for us to explain to you the reason why, as women, you have to be kind to yourself. You have to examine your breast. We are going to teach you how to examine your breast every month and what to do if for any reason you find something you don't like or you don't understand. We want today to remove the fear that people get when they hear the word cancer. Cancer is not a death sentence.
Ṣé rí tí àwọn obìnrin bá ti gbọ́ nípa cancer, ẹ̀rù máa máa bà wọ́n, wá wò pé à, ikú leléyìí o. Ṣùgbọ́n a wá láti wá sọ fún yín báyìí pé ó sí bẹ́ẹ̀ ṣe lè máa kíyèsára, bẹ́ẹ̀ ṣe máa máa wo ọmú yín àti àwọn ara yín tó kù, tẹ́ ṣe máa mọ̀ pé tọ̀, báyìí ni o, báyìí ló jẹ́ kí n ṣe máa kíyèsára lóṣooṣù o, kí nǹkan kan má ṣe mí o. Tẹ́ bá ti wá rí pé àwọn nǹkan kan díẹ̀díẹ̀ ti fẹ́ máa yọ, Lójú tó ti fẹ́ máa yọ síta ńbẹ̀, ẹ ti máa tètè kíyèsára pé ẹ jẹ́ kí n tètè lọ sí ilé ìwòsàn o, àbí kí n lọ sọ́dọ̀ dókítà kí n ṣe àkíyèsára, kí n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lára.
So the reason why people are so fearful of cancer is that in our environment, the education and the awareness is not there. People don't get to have this sort of events where you can ask all your questions. So it ends up that women come to the hospitals very late when the cancer has gone worse. But I want to say today, that is not the usual case. It does not have to get to that point.
Ṣé rí àwọn èèyàn kí bí àpéjọpọ̀ báyìí ò kí ń tètè sí kó fi lè jẹ́ káwọn obìnrin àti àwọn èèyàn mọ̀ pé nǹkan báyìí báyìí ti ń lọ lára mi. Ìgbà táwọn èèyàn máa fi mọ̀, wọ́n sọ pé wọ́n fẹ́ lọ sí ilé ìwòsàn, ó ti máa dé ibi tí ò ní ṣe é dá padà mọ́, ó ti máa dé stage kan tó jẹ́ pé ó ti di quarter to, olúwa ẹ̀ ti fẹ́ lọ. So ṣùgbọ́n lórí irú àpéjọpọ̀ báyìí, ó máa mú ìkíyèsára wá, ó máa jẹ́ kẹ́ mọ irú àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe lára. Tẹ́ bá ti ń wo ara yín báyìí, tẹ́ mọ̀ pé ti bẹ̀rẹ̀ sí ń dé bí o, ẹ máa tètè gbéra lọ sí ilé ìwòsàn.
So you can see some of our outreach nurses carrying some calendars, which shows you how to actually examine your breast. But once a year, you can go to the health center there and the nurses can help you check as well as normal. Please do not say it is not my portion, because it is nobody's portion to get cancer. Nobody's portion. Be that fear, because there are facilities, hospitals that can take care if something is even noticed.
Ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà tí wọ́n ti yà sínú àwòrán tó wà níwájú yín wọ̀nyí tí wọ́n máa kọ́ yín lénìí. Ṣé rí àwọn nọ́ọ̀sì tó dìímú yẹn, ó sì bọ́ ṣe outline ẹ̀, ẹ máa máa wò ó bó ṣe rí yẹn. So ẹ má sọ pé eléyìí ò kì í ṣe ìpín tèmi o, kì í ṣe ìpín anybody láti ní àrùn jẹjẹrẹ, ṣùgbọ́n ẹni tó bá tètè kíyèsára ló máa yọra ẹ̀ kúrò nínú wàhálà tó bá dé.
So just quickly, because I know the time is short, some of the things you must look out for when you examine your breast that might make you think, oh, could this be cancer? If you find a lump in your breast, lump, very small polo polo things in the breast, that's one. The other thing is, if you look at your breast and you notice that one is suddenly bigger, that's something else.
Ok, gẹ́gẹ́ bí obìnrin báyìí, tẹ́ bá ti wo ọmú yín, tẹ́ ti rí pé kóró kankan bá wà ńbẹ̀, tẹ́ bá rí kóró kankan, ẹ gbúdọ̀ kíyèsára kíákíá, kẹ́ tara ṣàṣà kẹ́ lọ sílé ìwòsàn. Then ẹlẹ́ẹ̀kejì, ẹ gbúdọ̀, tẹ́ bá ti rí pé ẹ máa wo bó ṣe tóbi sí, bóyá ìkan tóbi jù kan lọ o, ẹ gbúdọ̀ kíyèsára náà. Ẹsẹ̀ kejì nìyẹn.
Another thing is, if your nipple, you notice blood or any color coming out from there, you should also see a doctor. And if you just look at your breast and it does not look normal, it doesn't matter what it is or you're not even sure, please come in and see the doctor or the nurse to help you examine. It does not mean that everything is cancer, but you need to be sure.
Tẹ́ bá ti wo ọmú yín, tẹ́ rí pé ẹ̀jẹ̀ ń jáde ńbẹ̀ tàbí omi tàbí nǹkan tí ò bá ṣáà ti jọ mọ́ milk tó yẹ nígbà tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń fọmọ lọ́mú, tí ò bá ṣáà ti normal, ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ̀ fọmọ lọ́mú, ẹ dédé ń rẹ́jẹ̀ báyìí, ẹ dédé ń rí omi, ẹ need àti kíyèsára kẹ́ tètè dé ilé ìwòsàn. Ẹ tẹ́ bá tètè rí pé ọmú ti yàtọ̀ sí àwọn bó ṣe rí, bóyá colour ẹ̀ change yàtọ̀ sí èyí tó bá yín lára mu, ẹ gbọ́dọ̀ kíyèsára náà.
Okay. So we will answer more questions when we examine you inside, okay? Please ask us anything to do with your breast, and importantly, examine yourself. We want to use the opportunity to thank the Oba and his family here and group and the foundation of the Olori for having us here, and also to thank Sterling Bank and AXA Mansard for thinking that this is very important to bring to you here at Elegushi. Thank you very much.
Ìbéèrè tẹ́ bá ti ní, ẹ bi wá, ẹ má tijú o, ẹ má gbé nǹkan kan pamọ́ fún wa. A jọ wà ní, a jọ máa bá ara wa sọ̀rọ̀. Dókítà wà níbí, nọ́ọ̀sì wà níbí tó máa dá yín lóhùn ìbéèrè kíbéèrè tẹ́ bá ti ní.
Okay, we're here today. You can all see QSA Foundation is partnering with Sterling Bank to put this together. As we all know, this is October and is a month of cancer awareness. So that is why the foundation has decided to put this for the women in the community to get themselves checked. So the check they're doing today is the breast. They do physical examination, And if they discover there is anything, there is a mobile digital mammogram machine there, which you go into and do a further checkup. And when there is anything, the foundation is ready to take it off from there and make sure everything is fine.
The Kingdom of Elegushi has been known to support its citizens and Nigerians at large with economic health relief programs and activities. Her Royal Highness Olori Sekinat Aramide, the wife to Oba Elegushi, His Royal Highness Saheed Ademola, the CEO of Quality Selfless Empowerment Foundation and Sterling Bank, carried out the breast cancer treatment for the Lagos community. The community service positively affected both the aged and young dealing with breast cancer and experiencing financial difficulties. Speaking to some of the recipients, they were grateful and praised her for her good work in the community.
So as what I noticed today when I came, I've not done this type of thing before. I really appreciate it, and I appreciate what the Kabiyesi and the wife did to us, both you Sterling Banks and others. So I'm so grateful. My advice to all women that they too, they will come and be checking any time. And so I pray for Kabiyesi and the wife. I pray for the Sterling Banks and the other group of company. I thank you. God will bless every one of you in Jesus' name.
A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí àtolórí. Wọ́n ṣe fún nǹkan tó gbé wá fún wa ń bí ilé ni. I appreciate wọn. Wọ́n ṣe, Ọlọ́run á dá wọn náà sí. Kọ́kọ́ ò ní ṣe wọ́n, wọn ní kú kékeré o. Gbogbo àwọn tó ti ní, Ọlọ́run á wò wọ́n sàn o. Wọ́n á rówó tán máa fi ṣe o. Torí àìsàn owó ni. Ọlọ́run á bò wọ́n láṣìírí tán máa fi ṣe. Àwọn tí ò dẹ̀ tí ì ní, ká gbà wọ́n mọ̀ràn ká máa wora wa lóòrèkóòrè. Nǹkan bá ní nǹkan kan tó ti yàtọ̀ nínú ẹ̀yà ara wa, ká tètè kígbe síta. Tó bá kígbe síta, àbí ẹlòmíì ó máa ń bo rẹ̀ ló máa ń jẹ́ kó pọ̀. Téèyàn bá ti bo rẹ̀ tó fi tó èèyàn kan àbí méjì létí, àbí tó gbọ̀nà hospital lọ, wọ́n á tètè rí, wọ́n á lọ sọ ibi téèyàn bá máa lọ tí ò fi ní di ńlá tó máa fi fa pé èèyàn ń kú. Kọ́lọ́run ṣàánú wa o, àní rí o, lágbára Ọlọ́run. Àwọn tó dẹ̀ ti rí, Ọlọ́run á wò wọ́n sàn, á fún wọn lálàáfíà o.
Some of the officials, while addressing the people, spoke on the benefits of the program.
However, when the person gets cancer, and like you rightly said, the treatment can be a bit expensive. And that's the whole idea of coming early. When you find somebody in early cancer, what you pay to manage is a different cost when you get the person in advanced cancers, which is what we are trying to stop. But if money is an issue, the public sector hospitals like LUTH and LASUTH would also be the place to go. We are a private facility. People might decide, oh, it might be a bit expensive, but Lakeshore now has a foundation as well. And the foundation is going to start working with indigent people in the society who cannot fund their treatment.
Okay, beside Elegushi, which other community are you targeting to take this awareness?
Oh, Lakeshore is 7 years old. We have done outreach events in over, I can't even keep count. I mean, hundreds of churches contact us, mosques contact us, corporate organizations contact, anywhere we are called, we go. We are very available because for us, that is a driver. We need to bring the cancer statistics down. And the only way to do it is with information, knowledge, education, and awareness.
Thank you, ma'am.
Thank you very much.
Okay, so one women.
One woman.
Yes, is there other area you're looking at, or is specifically focusing on cancer?
Okay, one woman, what we do is access to health, to lifestyle, business financing, finance, and health for women. So we also cover other aspects in life in terms of women. So if you want to get access to loan, business advisory, you want to scale up your business, you want access to market for your business, we do all of that. Why we are concentrating on health is because of this is the month of cancer, October, and there's been a lot of had I known cases for women, or she didn't know and she died of cancer. So that's why we are bringing this to the forefront to ensure that women are aware, especially women in this kind of location. They know you have access, you can check yourself. You mustn't be saying, oh, it might be expensive. We teach you how to do it. When you go in there, they teach them how to do it. So it's something you can do. If you see a lump, you can quickly come out and say, oh, I think I have a lump, and it could be treated, okay?
Moreover, prayers has been said that the kingdom of Elegushi shall experience a successful reign, and the CEO of Quality Selfless Empowerment Foundation, Olori Sekinat, shall live to do more for the community.
Kí ni age ọmọ yín tó fún yín? Ṣé máa ń lo tobacco, sìgá?